A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ ohùn ọmọ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo fàsìkò yìí kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, ẹkùn ọkọ Fúlàní, ọ̀ràn ọmọ níṣẹ́ fẹ̀yìn pọ́n, ọ̀ràn ọmọ níṣẹ́ dúró tì í. Mo tún fàsìkò wọn ṣe Ọlọ́run o, fine, torí ẹ̀yìn kan tí kọ́ sí comment section. Mo tún fàsìkò yìí kí bàbá wa Professor Adébánjí Akíntóyè pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Bó tẹ̀ jẹ́ pé kò ń ṣe gbogbo èèyàn ló mọṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n àwa tí a súnmọ́ bàbá wa, káwọn bàbá wa méjèèjì, a mọ iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe, nítorí wípé ah, no, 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 ẹni tí ó bá bẹ̀rù Ọlọ́run nìkan ló máa súnmọ́ wọn, ló máa níwọ̀n ṣiṣẹ́. Gbogbo bọ́wọ́ ṣe ní sleepless night, àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, iṣẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí ni. Ẹ jẹ́ kí n shock yín, Sowore ti sọ̀rọ̀ sókè o. Ọmọyẹlé Sowore, àwọn náà ti sọ̀rọ̀ sókè. Ṣe bí a sọ tẹ́lẹ̀, a ní kò sí nǹkan tó lè pay gbogbo politician tàbí gbogbo àwọn activist tàbí anybody bí kò ṣe wípé ká pín, because tí àbá tí pín, the problem with Nigeria, problem Nigeria ti kọjá ọ̀rọ̀ ẹ pé ẹ jẹ́ ká ní president Yorùbá. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, ó ti kọjá ọ̀rọ̀ let's start from scratch tàbí ẹ ká ṣe restructuring. Gbogbo yẹn ò lè work mọ́. Mo máa play ọ̀rọ̀ tí Sowore sọ fún yín kẹ́ fi tí ara yín gbọ́, kó má dàbí pé ẹ máa bí tí ẹ ti pọ̀ jù, igbá kan àwo kan. Máa play ẹ̀, gbogbo wa máa fi tí ara wa gbọ́. Kò sí nǹkan kan, òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Kò sí nǹkan tẹ̀dá alàyè kankan tó lè ṣe sọ̀rọ̀ Nàìjíríà, torí wípé plan nǹkan tó fẹ́ ṣe ní Nàìjíríà di 2030 ó ti wà nílẹ̀ from a reliable source. Wọ́n tiẹ̀ sọ, wọ́n ní up to 2050, 2090, wọ́n ní nǹkan tó fẹ́ ṣe ní Nàìjíríà pé ó ti wà ní kíkọ sílẹ̀. Any president tó bá débẹ̀, kó kọ̀ lọ fojú rí ni, and president kankan ò lè change anything. Nǹkan tẹ́ máa fi mọ̀ pé mi ì parọ́ fún yín, ẹ wo palliative tó ẹ kẹ wo mọ́tò bulletproof táwọn judiciary sọ pé àwọn fẹ́, pé wọ́n gbọ́dọ̀ fún àwọn kìnìkan kìnìkan, tó fẹ́ fi about close to 200 billion tó fẹ́ fi ra bulletproof car fún àwọn aṣòfin, àwọn judiciary, legislative, gbogbo wọn sábẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ ra mọ́tò fún each person tó máa jẹ́ bulletproof. Wọ́n dẹ̀ ti pass bill yìí, wọ́n ti sọ kínní látìgbà tí Buhari ti wà ń bẹ̀. So yẹn lè fi máa mọ̀ pé anybody tó bá débẹ̀, kó kọ̀ jẹ́ pé òun ló máa sign ẹ̀ ni, kò sí nǹkan kan anybody lè change. Tẹ́ bá sọ pé Nàìjíríà ò ní pín, ẹ fi pamọ́ ni. Bó pẹ́ bóyá ó máa pín. And pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àlùbáríkà àwọn tó Ọlọ́run kó lè ayé lọ́wọ́, láìpẹ́ láì jìnnà á máa lọ. Ẹ jẹ́ kí n play nǹkan tí bàbá wa Ọmọyẹlé Sowore sọ.
Do you know who owns Matter? Is owns Matter.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Is Tinubu's mother.
Ṣe rí ẹni tó sọ̀rọ̀?
This is Tinubu's government.
Ẹ má ní èmi ni mò ń sọ̀rọ̀.
It's Yahoo Yahoo government. So do you know who owns Matter?
Sowore ló sọ̀rọ̀ yìí ọ̀rẹ́ ṣàtìrí.
Is Tinubu's mother. That Abibatu Mogaji, the one that died. They will be the richest people in the world by the time Tinubu has done 4 years. We are unambiguous and we are unapologetic. This is not our government, though. We have accepted that our job will be to liberate this country. We have discussed what we will do for the country.
There is nothing that I said in 2020 you cannot repair your own.
Ẹni tó pè yẹn.
The money that Dangote used in building his refinery came from the same NNPC they claim cannot manage refineries. I can say it and I can be quoted. I was the first person to say it that Dangote cannot complete his refinery when Buhari went to commission the refinery. This Buhari that is now on the run. Are you getting my point? So, I do not also
Ṣé mọ̀ pé mi náà sọ, mo ní refinery tí wọ́n ṣí yẹn, a gbọ́ from a reliable source pé empty kìíní ni wọ́n lọ commission, just because owó ọkọ̀dọ́gbọ́n fi clear gbèsè owó tí wọ́n náwọn loan Dangote ni. Ọwọ́ announce àwọn wọ́n sọ bẹ́ẹ̀ náà, wọ́n ló ti san 75% gbèsè owó tó yá lọ́wọ́ federal government. Federal government ò rí refinery tún ṣe, ṣùgbọ́n wọ́n lè yá ẹni tí ó fẹ́ dákọ, kò lè yá lówó. Ṣe rí pé ìlú yìí ó ń fọ̀bọ lọ̀ wá gan, ó ń fi ọ̀bọ wọ́n ń fi lọ̀ wá. Àwa wí táìwì, ọwọ́ náà fẹ́ fún yín ní palliative. Kò ń ṣe palliative nìkan tí àwa ọmọ Yorùbá fẹ́. Bàbá Tinubu, kẹ́ tó wọlé, à ń struggle, à ń jẹun. Lẹ́yìn tẹ́ tún wọlé, àtún pẹ̀lú bí gbogbo ìlú ṣe le koko, so easy lásìkò tá a wà yìí kéèyàn máa blow generator bí mo ṣe ń blow ẹ̀ yìí. Ọlọ́run nìkan ló mọ bí mo ṣe ń survive. Torí ẹ̀ láyé sọ fún yín wípé ẹ máa bá wa share program yìí kó máa lọ viral. Ká má kí má ẹ wò, tẹ bá ń listen, ẹ máa gbóhùn generator. Kó má jẹ́ pé mo kàn ń blow generator for nothing. Ẹ jẹ́ kí owó tí mo fi ń repo kó hàn, in the sense that kò ń ṣe pé kẹ́ fún mi lówó. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ tá à ń sọ yìí kó lọ viral. Ẹ share YouTube channel yìí, Masbi TV, ẹ pín káàkiri, kẹ́ jẹ́ kó dé àwọn ibi tó dé, kẹ́ jẹ́ kójú àwọn èèyàn là. A lot of people ṣì ń believe pé ó máa da, ó máa da, ó máa da, e go better, e go better tí wọ́n ti ń sọ kó tó bí aláìyá èmi àti yín. Enough is for the wise. Nàìjíríà máa ti lé 100 years tí wọ́n ti kọ́ àmẹ́ẹ̀ta pọ̀, because ìgbà tó kó wa pọ̀ la bẹ̀rẹ̀ sí ní jẹ́ Nàìjíríà. Kò ń ṣe ìgbà tí wọ́n fún wa ní independent. Ọmọ Yorùbá, àti lajú èmi àti yín, àti bọ́ lóko ẹrú ta wà yìí, àti bọ́ nínú àjàgà ta wà yìí, ọwọ́ èmi àti yín ló wà o, kò sí lọ́wọ́ anybody o. Sowore ò kàn lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní o. Mi tí play nǹkan tí Sowore sọ tán o. Sowore ò kàn lè máa sọ̀rọ̀ gbì bí àwa ṣe ń sọ yìí, torí pé kí ni? Torí political ambition ẹ̀, because Sowore sì believe páwọn sì máa rule ìlú yìí. Fine, we need people like Sowore, but people like Sowore will never be allowed to get there if we are still under this mujemuje government. Kí wá ní ìmọ̀ràn tí mo fún bàbá wa Ọmọyẹlé Sowore ní 2 years ago? Mo fún wọn nímọ̀ràn ní 2 years ago, mo fún wọn nímọ̀ràn ní last year. Mo ní bàbá wa Ọmọyẹlé Sowore, ẹ má gbégbàbò kankan. Tẹ́ẹ̀bà tí ẹ lè jáde tán fún Yorùbá Nation bí àwa ṣe jáde tán yìí, abẹ́lẹ̀ àwọn tẹ́ mobilize, ẹ jẹ́ kó mọ̀ pé ó yá, ẹ̀yin Ìgbò, ẹ lọ support àwọn Biafra, ẹ̀yin Haúsá, kẹ́ lọ sọ, ẹ lọ máa pariwo nílùú yín pé kí Nàìjíríà pín. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, káwa Yorùbá la pọ̀ jù náà tó ń tẹ̀lé bàbá wa Ọmọyẹlé Sowore. Àwa Yorùbá la tẹ̀lé yín ju gbogbo ẹnu ni mo fi sọ. Mo wà á, I know what I'm talking about. Gbogbo àwọn strategist tẹ̀ ní, ẹ jẹ́ kí wọ́n lọ máa mobilize nílùú wọn, kó máa campaign fún freedom, total freedom, because tá bá ṣì wà lábẹ́ ìlú tí wọ́n ń pè ní Nàìjíríà yìí, ẹ̀yin tẹ́ ní nǹkan ṣe, wọn ò ní jẹ́ kẹ́ débẹ̀ láéláé. Ṣe shock yín?
Bí bàbá wa Ọmọyẹlé Sowore ṣe wà yẹn, kí wọ́n dìbò president inú pálọ̀ wọn, wọn ò lè wọlé. Tó bá jẹ́ Nàìjíríà la wà, tó bá wọlé, tó bá gbé fún wọn kọ́? Ṣèbí Peter Obi láwọn èèyàn sọ pé wọlé yìí, ṣé wọ́n gbé fún ni? Ta ló gbé fún? Ìyẹn lẹ fi máa mọ̀ pé ẹ má yìn àgbàdo sẹ́yìn sẹ́yìn gbá mọ́. Ẹ já máa gbọ́ gbọ́rọ̀ wọn lọ.
Palliatives. Palliatives is an insult to the people.
Yes, palliative is an insult to the people. Ojú wo lẹ́yìn fi wo statement yẹn? Ṣé tìlú bá da, ìjọba máa sọ pé òun fẹ́ ṣe palliative? Tí ìjọba tìlú bá da, tí ìjọba bá fẹ́ fúnyàn ní palliative, ó máa jẹ́ voluntarily, at your own wish. Tó bá wùn ẹni wàá gbà. Kí ni mo fẹ́ fi ṣe? I don't need it. Ẹ mọ̀, kò jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ wípé, ah, ó mà ṣe o. Ah, ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ẹ dẹ̀ sùn, ẹ dẹ̀ ọ̀hún, ẹ sùn, ẹ ọ̀hún. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
The number of trucks of fuel smuggled is nothing. The problem with this subsidy is that people that are known by the government are the ones stealing subsidy money. They are all lying.
Ṣé ń gbọ́? People that are known by the government are the ones stealing this subsidy money. Tẹ bá rántí nǹkan tí mo sọ about, mo tiẹ̀ máa ń sọ most of the time pé this government, àwọn ìjọba Nàìjíríà tẹ̀ ń wò yìí, àwọn security agency tẹ̀ ń rí yẹn, ajá olóṣèlú ní gbogbo wọn. They wọn bí wọn re, they cannot do anything without politician instruction. Tẹ bá gbọ́ pé wọ́n mú ẹnìkan tó jẹ́ dealer kan, tàbí wọ́n mú ẹnìkan tó hùwà kan tí ò dáa, kẹ́ mọ̀ wípé ó ti dọwọ́ rú láàrin wọn ni wọ́n jọ wà nítorí tí látilẹ̀. Ẹ wo ilé kan tí wọ́n discover lẹ́kọ̀ọ́, tí wọ́n discover, tí wọ́n ní pé in the history of arrest, pé àwọn NDLEA, pé wọ́n ti mú ibi tí drug tó pọ̀ tó yẹn wà rí. Mo lè assure yín pé ìgbà tó di pé ọwọ́ ò fẹ́ kan wọ́ mọ́ ni wọ́n lọ bust wọn. DSS tẹ́ ń rí yẹn, ìjọba dá sílẹ̀ láti máa fi threaten other political party tó bá ń disturb wọn ni. Ọlọ́pàá náà, the same thing. Warder, prison service, wọ́n wà fún pé ẹni tó bá jẹ́ lára wọn tí ò cooperate, wọ́n á mú, wọ́n á sọ sọ́gbà ẹ̀wọ̀n. Most of these things are not created to benefit the citizens. It was only created for their own usage, to be used at their own wish. Ṣé kò dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Nígbà tí wọ́n rí pé bàbá wa Chief Sunday Igboho, pé wọ́n ń pariwo fún òmìnira, kí ló ṣe? Wọ́n tètè rán àwọn ajá, àwọn DSS àti àwọn army, special force, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n rán wọn pẹ̀lú àwọn mobile police joint operation, torí pé fẹ́ lọ pa èèyàn kan ṣoṣo. Ìjọba rán wọn lọ. Àsárí Dòkunbọ̀ wà ń bẹ̀ látijọ́ yìí o. Gbogbo wa la rí fídíò kan tó ń trend lẹ́nujọ́ mẹ́ta yìí, tá Àsárí Dòkunbọ̀ tó flash ìbọn live and direct, tó tún kó àwọn boys ẹ̀ jọ. Gbogbo wọn lọ gbébọn dání náà. Ṣé ojú yàrá ìyá àwọn DSS fọ́ ni? Àbójú yàrá ìyá àwọn ọlọ́pàá fọ́? Kàbójú yàrá ìyá àwọn army fọ́? So wọn ò rí Àsárí Dòkunbọ̀, wọn ò rí pẹ̀lú ìbọn tó gbé dání bọ̀, wọn ò ní sọ̀rọ̀ because Nàìjíríà ò kì í ṣe ìlú tí òfin ti ń ṣiṣẹ́. Òfin wà, kò ṣiṣẹ́. Ẹ wá tí wàá fẹ́ máa fi tipátipá mú wa ní gúrúmù. A ti sọ fún yín, a ṣe mọ́, a ò dẹ̀ ṣe nìyẹn. That is the end. Bẹ́ẹ̀ fẹ́ bí ẹ kọ̀, ilẹ̀ Yorùbá máa dá dúró.
That subsidy is not good for the Nigerian economy. And as that guy rightly put it, the reason why they took away subsidy is that subsidy is the only thing that Nigerians enjoy That they themselves, they are following it up. You can tell how much is subsidy, but you cannot tell how much will be applied elsewhere.
Ṣé ń gbọ́?
Since they remove subsidy, which road have they constructed?
No.
They didn't even pay salary of NYSC and some other.
Ṣé ń gbọ́?
So you would expect that because they remove subsidy, everywhere there should be light everywhere, the roads should be shining, there will be employment.
Ẹ gbọ́.
Nothing has changed in Nigeria since they removed subsidy. The only thing that removal of subsidy has brought is hardship and suffering. All the major political parties, as they call themselves, were all going to remove subsidy. So if you voted for Atiku, subsidy would have been removed by now. If you voted for Peter Obi, subsidy would have been removed by now. If you voted for Atiku, they would have floated the naira by now. Maybe naira will even be 1,000. If you voted for Obi, they would have floated the naira for now because they are not interested in Nigerian people. They are interested in the foreigners who come and cash out on the short-term basis.
Ṣé ń gbọ́? That is the fact. Ṣé irọ́ lọmọyẹlé Sowore pa ni? Ọmọyẹlé Sowore ò parọ́ now that the politicians are not even concerned about the citizens. They are only concerned about their own pockets, their pockets, their family and their own looting. Bẹ́ẹ̀ ni now, wọ́n yọ subsidy, fine. Ẹ sọ ok, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa Ọmọyẹlé Sowore sọ, àtìgbà tí wọ́n ti yọ subsidy, ẹ dárúkọ nǹkan ẹyọ kan ṣoṣo tẹ́ lè sọ fún mi, tẹ́ lè sọ pé ok o, látìgbà tí wọ́n ti yọ subsidy o, nǹkan báyìí ni àwọn ọmọ Nàìjíríà ń gbádùn. Ṣèbí Nàìjíríà lèmi náà wà yìí, ṣé mi rí nǹkan tó ń lọ ni? Ẹ the only thing tá a lè sọ pé a rí ní ìjọba Tinubu yìí, torí mi ò ń parọ́, téèyàn bá ṣe nǹkan èké mi máa ń sọ, the only thing tá a lè sọ pé a rí òun ni hardship, hardship, hardship two times two times two báwo, times 10. Ike gàrí tí wọ́n ń tà ní 250, 300 lọ́dọ̀ wa ń bì báyìí. Ike ìjọba tá fi ń ra gàrí tẹ́lẹ̀ tí wọ́n ń tà fún wa ní 250, 300, ó ti di 700 báyìí. Ẹ mọ iye tó ń ta àpò rice kan sí? Tẹ bá lọ sí Ọ̀rẹ́, ẹ lọ bèrè tó ń ta rice lọ́rẹ̀, ó ń ta rice ní 50,000, 55,000. Ẹ lọ sábẹ́òkúta, 48,000, 49, 50. Bó ṣe ń ta rice nìyẹn. As at àná, 49,000 ní báàgì rice. So kí la wá ń sọ? Who is fooling who? Nígbà tí àǹfààní àti wá pín tiwa wà, kí ló dé tẹ̀wá jẹ́ ká máa lọ? Tí ó bá kí ń ṣe pé you are doing all this because of yourself. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́, at least téèyàn bá lóun fẹ́ lọ pó ẹ̀ pòun fẹ́ lọ fún president, nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ ní pé I want to take care of my people and I want to take care of my country. If truly you love your country and you love your people, I see no reason why, I don't see any reason why you should not support the separation of Nigeria. If truly you love your father's land and you love the citizens, you love the indigenes, you love the masses, you love the less privileged ones, you will be fighting for Chief Sunday Igboho now. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́yìn tẹ̀ ń pera yín lágbàgbà, tó bá jẹ́ gbàgbà ní yín lóòótọ́ tẹ̀lé nífẹ̀ẹ́ ìlú yín, Chief Sunday Igboho ló yẹ kẹ́ máa jà fún báyìí. Ó jẹ́ kẹ́yìn àgbààgbà, tó bá jẹ́ pa ní àwọn àgbààgbà tí wọ́n gbó lẹ́nu tó dáńtọ́, àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ gbàgbà gidi, ṣùgbọ́n wọ́n ò pọ̀, wọ́n ò pọ̀. Kàwọn tó pọ̀ tó nífọ̀tọ̀ lè kanná tó jẹ́ kó dá sí. Agbádá ni wọ́n lọ fi ń gba dọ́là. Tó bá ti gbà báyìí gbẹ́ẹ̀, wọ́n á gbé agbádá lé ní. Tó bá jẹ́ pé àwọn àgbààgbà ẹni ẹnu wọn kò lẹ Yorùbá ni, ó jẹ́ kó tutọ́ sókè, kó fojú gbà pé ẹ́ láyé Tinubu, ó yá, fi Sunday lẹ̀, fi ọmọ yẹn lẹ̀. But ẹ mọ̀, ara kan tá à ń sọ nìyẹn pé tó bá yẹ pé à ń dájọba ara wa ṣe, tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ Ni wọ́n nífẹ̀ẹ́ bàbá wa Chief Sunday Igboho. Tó bá jẹ́ pàwọ́ là ń dá ìjọba wa ṣe, tó yẹ pé a ti gba Yorùbá Nation, wọ́n máa mọ ibi tó máa wá Tinubu sí. At least either Ìbàdàn or Èkó ló máa jẹ́ capital. Wọ́n ti máa wá lọ sí ọ́fíìsì. Ṣùgbọ́n nísìnyí báyìí, wọ́n náà fẹ́ lọ sí Àbújá. Ìbò lọ́mọ́tò wà l'Àbújá? Tó bá tẹ̀ dá Aso Rock, tó bá ní kò sí around nǹkan tí wọ́n fẹ́ máa pààrà Aso Rock ni. But Èkó àbí Ìbàdàn sì ṣe é pààrà everyday fáwọn àgbààgbà tó bá nífẹ̀ẹ́ sí Sunday Igboho. Tí wọ́n máa sọ lọ sọ̀bọ̀, a lè fi Sunday lẹ̀ torí pé àwọn emir wọ́n ní interest náà rẹ̀, àwọn sẹ́ríkì wọ́n ní interest náà rẹ̀, so a lè fi sílẹ̀ báyìí. Ẹ a ti ń bá báwọn governor yẹn sọ̀rọ̀ pé kó bá bàbá Tinubu sọ̀rọ̀. Ẹ àwa governor, a ti ń bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní ká ṣe sùúrù, wọ́n ní ká ó mà ṣe o. Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá wa Chief Sunday Igboho, by God grace, ẹ̀yin lẹ máa borí àwọn ọ̀tá yín. Bógo ti jẹ́ tọlọ́run, èmi náà máa borí àwọn ọ̀tá mi, torí pé nǹkan tó bá dé bẹ́ẹ̀ nìkan nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ tó bá jẹ́ni tó wà ní ipò tí bàbá Chief Sunday Igboho wà yìí, gbogbo ọmọ Yorùbá ló dé bá. Ṣe mọ̀ pé ìrònú pé ọmọ mi wà níbi tó wà yìí, òun ló jẹ́ kí ìyá wọn ṣaláìsí. Ẹ̀yin ìjọba burúkú yìí, kẹ́ẹ̀dẹ̀ tún wò yẹn. Ìgbà tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín, àwọ̀ ọ̀dájú lẹ̀ ń ṣe káàkiri ilẹ̀. Ó mà ṣe. Ẹ wò, ẹ̀yà abiyamọ ayé, kẹ bá mi pín fídíò yìí kó lọ viral, kẹ jẹ́ kó jáde síta dáadáa, torí pé a ò mẹ́ni tó máa gbọ́ fídíò yìí tó máa yí ọ̀pọ̀ ẹ̀ padà. God bless you all. Kẹ má jẹ́ kí epo ìsọsísì mi lọ just for free. Ẹ jẹ́ kó lọ viral, kó bọ́ sí etí àwọn tó yẹ kó bọ́ sí, tó máa fi ronú pìwàdà. God bless you all. I love you all.